Ọmọ bí àyín ti jẹ́ sí wa fa.
Àwọn ìjọba ìdámọ̀ pọ̀ lẹ́nu yìí.
Àti oore ńlá làtọ́lọ́run ṣe fún wa.
Àfàkùnmọ̀gbọ́.
Méjèèjì oníwọnú ara wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ bàbá wa tá a kọ́kọ́ lọ, olórí ọmọ kéwú.
Àfàkùnmọ̀gbọ́.
Ọlọ́run ní kí wọ́n máa bẹ láyé, wọ́n máa bẹ láàyè. Àwọn ni wọ́n gbà wá lálejò. Ọ̀nà kejì tá a lọ, òun náà ni lánàá alọ́sílẹ̀ bàbá wa mufti ẹlẹ́ẹ̀kejì. Ọlọ́run kádàrá páwọn ń bẹ láyé, àwọn èso ara wọn, àwọn àlùbáríkà wọn, wọ́n gbà wá lálejò. Àwa wá sọ́dọ̀ bàbá wa sẹ́kí máa làmẹ́ ilé ní ẹ̀ sọ pé
حياة وحفظه الله ورعاه.
Bàbá oníkùn tó ìtí mo fẹ́ ká dì mú bẹ̀ ni pé bàbá sẹ́kí máa làmẹ́ ni wọ́n wá ń gbà wá lálejò lójú ẹ̀mí wọn.
Lójú ẹ̀mí wọn.
Ìtàn yìí ọ̀sẹ̀ yìí wọn.
La ilaha illallah.
Alhamdulillahi rabbil alamin. Pẹ̀lú àlàáfíà ni wọ́n sì fi ń gbà wá lálejò. Àdúgbò lọ́dọ̀ ọ̀rọ̀.
Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Láwọn lọ́dọ̀ bàbá àmọ́ àgbàjì láti ṣe àdúrà ìsí ìjókòó àwọn àgbàlagbà yìí fún wa. Láwọn ṣàjà àdúrà. Bismillah.
Àbáwá ìmọ̀ àgbàjì wọ́n ní àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ayé ànábà Muhammad. Ìkẹ́ Ọlọ́run tó pọ̀. Ọlọ́ Ọlọ́run tó pọ̀. Ọlọ́run bá sọ́wọ́dọ̀ ẹ̀dá ní Muhammad. Ìkẹ́ Ọlọ́run tó pọ̀. Àánú rẹ̀ tó pọ̀. Àforíjì rẹ̀ tó ní pẹ̀kun. Ọlọ́kùn bá gbọ́ àwọn tá ń jẹ́jọ́ fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́ta ní Ọlọ́run Muhammad ọ̀dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Ìjókòó tá a jókòó lónìí yìí, ìjókòó ọpẹ́ ńláńlá ni àwọn afáwà gbà Al-Mufti al-Awwal
Rahimahullahu ta'ala.
nílùú wa táwọn ń bẹ nílùú Ìlọrin, ní pé ó pé 100 ọdún tí wọ́n ti ń ṣe wá sí òun la jókòó rẹ̀ yìí. Ọlọ́run tó wá ní kó sojú àwọn bàbá wa àgbà Zẹ́kí Malami.
Adama Allahu hayatahu.
Ó wọ́n bẹ́ẹ̀, àmì ìtọ́lọ́ ṣe fún yín yìí, ọpẹ́ ńláńlá ní jẹ́ fún yín. Ẹ̀yin náà tó wà láyé tí wọ́n fi ń celebrate 100 years sí bàbá wa gbà Al-Mufti al-Awwal nínú wa nínú ọ̀rin táwọn ń bẹ̀ yìí. Abẹni Ọlọ́run, àwọn àfáwà àgbà náà àtàwọn àtàfà àwọn àgbà Tajul Adab àti tí wọ́n kọ́ wọn ní kéwú. Abẹni Ọlọ́run, inú kẹ́ ni wọ́n wà, ẹni kẹ́sì ni wọ́n. Wọ̀lá gbogbo orí tó jàǹfààní mímọ̀ wọn, mọ́sàbá sàlékùn kẹ́ wọn. Ọlá tàbí ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa Zẹ́kí Malami tàwa torí wọn jókòó lónìí, àlékún àlàáfíà Ọlọ́run, àlékún àlàáfíà ara, mọ́sàbá ṣẹ́gbẹ̀ fún yín. Àgbàlagbà ní yín, àgbàlagbà ní yín, àgbàlagbà ní yín. Èyí tó kù báyìí táwọn tọrọ fún yín iná ni pé àárín yín pẹ̀lú Ọlọ́run, ọlọ́mọdé ó dàrú.
Àmín.
Àgbàdo àánú ni fẹ́ni tó bá máa bẹ́ẹ̀. Ẹ̀yà bá ṣiṣẹ́ bọ̀ látàárọ̀, ó dọ̀sán, ó dàsálẹ́, wọ́n ètí ìwalẹ̀ àti ìfẹ́jẹ́ walẹ́ báyìí, àsálẹ́ nìran sì wà. Abẹni Ọlọ́run, àárín pẹ̀lú Ọlọ́run, ọlọ́mọdé ó bàjẹ́. Bismillahi di ilafi. Bismillahi rahman rahim di ilafi Quraysh. من الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Àmín wá nígbà mẹ́ta mẹ́ta.
Àmín. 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 Ẹ dákun ìjàmọ́ ẹ̀jẹ̀ àṣẹ àmín. Ká tún sàmì dáadáa. Ká tún sàmì dáadáa.
Àmín.
Bàbá mi máa gbà lágbàjì, ọlọ́run sábà dúpẹ́ fún yín.
Àmín.
Ọlọ́run bá a sọ yín lẹ́sàn-án lórí.
Àmín.
Bákan náà sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ìjókòó àlùbáríkà yìí, a máa lọ síbi gbígbọ́ Al-Qur'an.
Inshallah.
Al-Qur'an al-Karim, afáwa Al-Sheikh Ridwanullah Uthman ni wọ́n ní òkè.
Inshallah. Bẹ́ẹ̀.
Ridwanullahi Isa, Ridwanullahi Isa, torí ó kọ ẹni nìjánu ẹni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bí ọ̀rá ti jẹ́ báwọn mọ́, yóò máa dá òtún bá bọ́ nǹkan ni. Alhamdulillah.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبورا ليوفيهم أجورهم ويزيدهم من فضله إنه غفور شكور. والذي أوحينا إليك من الكتاب هو الحق مصدقا لما بين يديه إن الله بعباده لخبير
بصير. صدق الله العظيم.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira, Allahu akbar kabira. Ẹ̀rí nígbà tí a ń gbọ́ Al-Qur'ani lọ́wọ́ ní bàbá wa àgbà, bàbá wa Khalifa, àwọn tí wọ́n sì lè wá sí fún wa ní ìjọ òní yìí.
Afakumullah. Bẹ́ẹ̀ ni.
Wọ́n wọlé, bàbá wa àgbà já adamallahu hayatakum.
Adama Allah hayata.
Bis-sihhati wal amni wal afiya.
Àmín.
Sàjárí yín pẹ́ o.
Àmín.
Ìjókòó tá a wà ń bẹ̀ yìí,
Ó sì túnra ètò.
Lọ́dọ̀ àwọn àfáà wa, lọ́dọ̀ àwọn àfáà tiwa.
Lọ́jà rí pẹ́ bàbá.
Ẹ̀rí bàbá Sẹ́ríkì Màlámẹ́, wọ́n ń gbàlejò.
Allah akbar.
Sẹ́wárí ìgbàlejò báwọn nísìnyí?
Ọlọ́jà rí pẹ́.
Sẹ́rí wọ́n ń gbàlejò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo àmì
Ìgbàlejò, al-adabu fawqa al-ilmi.
100 ọdún tí bàbá wa Alhaji Àgbà dá ilé kéwú Az-Zumratul Adabiyya Al-Kamaliyya kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ikú bàbá wa Fágbà, tí ìtàn sọ fún wa pé wọ́n sí wọn sẹ́yìn 1924.
Insha Allah. Afakallah.
Ìtàn sọ fún wa wípé 1926 ó ní bàbá dá ilé kéwú Az-Zumratul Adabiyya Al-Kamaliyya lẹ̀.
Afakallah.
Àwọn ọmọ kéwú, àwọn táwa tó jẹ́ ọmọ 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 lẹ́yìn lẹ́yìn lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni tó yí bàbá.
Táwa náà tó wá láwọn àbúrò lẹ́yìn lẹ́yìn lẹ́yìn.
La ilaha illallah. Tẹ́yìn náà tó lọ́mọ lọ́mọ lọ́mọ.
Àwọn àbúrò wa kan ni wọ́n wá ń ṣe alumni.
Allahu akbar.
Wọ́n ń ṣe ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde Zumra.
Insha Allah.
Gẹ́gẹ́ bí tí máa ń wà láwọn gbogbo iléèwé gíga.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n bá ń ṣètò alumni yìí, wọ́n lè jọ mi kí àní fojú ọmọ èké wò wọ́n mọ́ ju wípé àwọn náà la gbà fún gẹ́gẹ́ bí ẹni tó gbé e lọ́wọ́.
Insha Allah. Afakumullah.
President tí ń bẹ ń bẹ lọ́wọ́lọ́wọ́ nísìnyí Tí wọ́n fi wá wò pé pẹ̀lú àṣẹ bàbá wa Alhaji Àgbà tòní wípé a fẹ́ ṣe Eidul Qarni, a sì centenary, ó di 100 ọdún tí bàbá dá Zumra lẹ̀.
Tí ń ṣe lọ́wọ́ bàbá yìí. Àfàkùn. Allah.
Afáwọ̀ Abdullah omi tòlótòló adákùnrin gbogbo ayé ọ̀rọ̀ bó ti tóbi tó.
Allahu Akbar.
Ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ àwọn onímọ̀ kéwù. Ẹlòmí orí wọn bá fẹ́ dápọ̀ nípò kí ipò ni wọ́n sì bí ọkọ̀ dìde. Onímọ̀ kí ó sì gangan rẹ̀.
Allah.
President àbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Àwọn náà àwọn náà. Allah. Ẹ bá ń gbọ́dọ̀ tó irú president wa.
Allahu Akbar.
Allahu Akbar.
Dákùnjọ kólẹ̀ ọlọ́wọ́ sàlẹ̀ fún àlùbáríkà.
Bàbá Agbágbóyè àwọn náà dé.
Central Working Committee, nígbà tí ètò yìí bẹ̀rẹ̀, Professor Masud Mahmood Jimba, àwọn ni chairman Central Working Committee, committee fún dáwà tí ó jẹ́ pé iṣẹ́ wọn la kọ́kọ́ fi bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ètò bàbá wa Láàjì Àgbà.
Àfàkùn.
Ara bàbá ni gbàfà pé a fẹ́ ṣe kinní kan, a fẹ́ mobilize àwọn èèyàn ni, àbá fẹ́ sanitize àwọn èèyàn ni, káwá sọ pé wáàsí la fi ṣe. Ara Láàjì Àgbà gbogbo ẹni ọba ṣe ti kọ́.
Allahu Akbar. Ẹ̀wí ń dò ní iná.
Ara bàbá ni, ara kò sẹ́ni tí ṣe tó ṣe ṣáájú bàbá.
Kò níyàn nú.
Wọlé bàbá wa àgbàjá ara bẹ́ẹ̀.
Allahu Akbar.
Àwa náà wá bá díẹ̀ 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 bẹ́ẹ̀. Irú ẹ̀ náà làwọn Zumratul Adabiyya wá làwa gbé lọ́wọ́ yìí.
Allah.
Kò sí tí bàbá máa fi ṣe awareness, kò sí tí wọ́n máa fi sensitize. Kódà níjọ́ tí ọ̀rọ̀ pàtí ọ̀parẹ́, wáàsí náà ni.
Wá sí wọn ìparẹ́.
Wọ́n mọ̀tọ̀ tí ń lọrin mọ́, wáàsí náà ni.
Allah.
Wọ́n bá sì kó jọ mọ́sálásí jímọ̀ ńlá, wáàsí náà ni.
Wáàsí náà wọ́n tó
Àkùn Ọlọ́run ó ṣe bàbá lẹ́ni tí gbé ìlànà dáadáa kalẹ̀, yàní man sanna sunnatan hasanatan falahu ajruha wa ajru man amila biha. Àyẹ́kẹ́ bá a tó ti ń ṣe lọ́bẹ̀ ìbàbọ̀ tó máa ní kọmíṣàn níwájú ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni, Masalu yà àlá ni wọ́n.
Ọlọ́run sábà kẹ́ bàbá wa Nàìjíríà.
Àmín.
Rahimahullahu ta'ala.
Rahmatan wasi'a.
Tọ́ba ní bẹ́ẹ̀, Nígbà tá a ti gbọ́ Al-Qur'an, a máa lọ síbi kalimatu tarhib, ọ̀rọ̀ ẹ̀ka àbọ̀ tọ̀, ọ̀rọ̀ ẹ̀ máa wọlé.
Àfàkà. Náà. Ẹ máa wọlé, ẹ máa rọra.
Sí ilé yín, àìsàlejò nínú ilé yìí, ilé wa náà la wá.
Ó ti rí nù.
Táwa ní ọ̀sọ̀ ọ̀rọ̀ náà?
Na'am.
Ẹni tí wọ́n fi lé lẹ́nu, kí n sọ báwọn. Ẹni kí n sọ báwọn.
Ọdún ìjà yìí pẹ́ bàbá.
Torí àbá mi máa ń ṣe fáàrí púpọ̀, wọn lè bá làwọn gbà alálejò mẹ́rin bá ṣe kí màlà ni wọ́n ń gbà alálejò.
Bó ti rí náà.
Ẹni wọ́n fọ̀rọ̀ lé lẹ́nu. Ẹ̀yin yẹn gbàgbé tí ń sọ̀rọ̀ náà bẹ́ẹ̀ ṣe máa ń rìn.
Ẹ̀tọ́ ọ̀dà.
Ẹni bàbá fọ̀rọ̀ náà lé lẹ́nu.
Lé lẹ́nu.
Ẹ̀rọ pòfẹ́sọ̀.
Bàbá wa national mission ní ń bọ̀ yìí.
Fáàrí wa, ìyẹn gan wa, Àánú Ọlọ́run wa, Iná Ọlọ́run wa tí ò ní kú láéláé.
Allah akbar. Allah akbar. Àwọn sífáàtì yẹn ga púpọ̀.
Ó àbá yìí.
Ọlọ́jà yìí pẹ́ bàbá.
Bàbá wa national mission jẹ́ ẹ máa ní ẹ máa wulẹ̀.
Ahlan wa sahlan wa marhaban bikum.
Ẹ̀kọ́ àtàárọ̀ kẹ́kọ̀ọ́ ní sẹ̀mí yé.
Ẹ̀kọ́ àbí sí bí.
Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Allahu akbar.
Àmín.
Àmín. Alhamdulillah, Ọlọ́run àdúpẹ́.
Dúpẹ́.
Àdúpẹ́ ibi tí a belong sí.
Alhamdulillah.
Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́ o.
Alhamdulillah.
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 Ẹ̀rí bàbá wa national missioner, wọ́n ti lọ kí bàbá wa tí wọ́n ń gba gbogbo Az-Zumratul Adabiyya, gbogbo àgbáyé ní wò wá láyé o. Àwọn èèyàn ń wò wá nílùú ìbò, wọ́n wò wá ń Cairo, gbogbo àwọn àdàbíyà ń wò wá ń Cairo báyìí. Gbogbo àdàbíyà ń wò wá, àwọn tó wà ní Saudi, gbogbo àwọn ọmọ àlùbáríkà tó wà l'Amẹ́ríkà, wọ́n ń wò wá báyìí.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú òfin lórí àwọn èso bàbá wa sẹ́kí máa dà mẹ́yìn, wọ́n wò wá báyìí pé bàbá ń gbàlejò. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Bàbá olóyún yẹn kú sí àná, Ọlọ́run lè rí i pẹ́. Bàbá wa pòfẹ́sọ̀ Abubakar, bẹ́ẹ̀ ni, àwọn náà bá yín kúnlẹ̀ yẹn yìí. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Bàbá pòfẹ́sọ̀ náà là ń lọ sọ́dọ̀ wọn, bàbá Pòfẹ́sọ̀ Abubakar Siddiq Al-Imam Yaqub Aliaga, adamallahu hayata, àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وبه نستعين. فلله الحمد، رب السماوات والأرض، رب العالمين، وله الكبرياء في السماوات والأرض، وهو العزيز الحكيم. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ìbá jìta ní ìdúró mi níwájú gbogbo ayé. Ìbá máa kí n wí, ṣùgbọ́n mo wà lọ́dọ̀ àwọn bàbá láàárọ̀ lánàá. Wọ́n wá ní káwa kan ká lọ sí ilé Apọ̀kagì, ká lọ wo bóòlì tó ti rí níbẹ̀ tí Ọlọ́run ó fi pọ́n àwa náà lé lónìí. Èmi ni wọ́n gbé iṣẹ́ náà lé lọ́wọ́. Fún dìkà àbí dìkejì ìmúralẹ̀ Apọ̀kagì, àwọn àlejò kan bá mi, mọ́ wá sí kíní tá ń gbé kiri ni mo rí ìpè live program. Ah, mo bá kúkú jókòó tì ibi tí Dr. Khidir Apọ̀kagì nígbà wọ́n ní tí wọ́n gbé máikrófóònù fún déédéé bó ti wá sọ ọ́ ma, mo wá rí i pé tọ́ bẹ́ẹ̀ lèmi náà sọ ọ́ ma, èsì ní kọjá bẹ́ẹ̀. Ó ṣe fáàrí kan tí gbogbo ayé tá a bá dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Ó ní bàbá tó bí bàbá, bàbá wa Salahuddin Apọ̀kagì, wọn lọ máa kí bàbá Alhaji àgbà ní wọn lánàá. Ó ní bẹ́ẹ̀ ni bàbá wa Khidir ọmọ kí wà Alhaji àgbà ní wọn.
Rahimahumullah jami'an.
Ìmáàmù Òṣogbo tó gbé mọ́tò wá sí ọ̀dọ̀ àfáà rẹ̀ lẹ́jẹ̀ẹ́ta Nílé Mọ́délẹ̀, àwọn ilé Mọ́délẹ̀ láwọn ò tó bẹ́ẹ̀, àwọn òdìlé Apọ̀kagì.
Ilé Mọ́délẹ̀.
Ilé Apọ̀kagì ó lóhun ọ̀dọ́dọ̀ àwọn bàbá wa Alhaji àgbà. Kí ni mo fẹ́ fàyọ ń bí yìí? Jẹ̀dí, Allahumma ighfir lahu warhamhu. Bàbá wa Sẹ́ríkí Màlámẹ́.
Adama Allahu hayata.
Níjọ́ tí bàbá wa Alhaji àgbà wọ́n pé wọ́n máa ké Alhaji olóhùn yìí, tí ọmọdé bá bá ìtàn, òun náà wàá fẹ́ rò pé òun dàgbà ni. Níjọ́ tí bàbá wa Alhaji àgbà tí wọ́n ń sọ fún bàbá wa Sẹ́ríkí Màlámẹ́ pé mo fẹ́ kó dúró tì mí ní Zumratul Adabiyya yìí. Nígbà tí wọ́n parí ilé kéwú, wọ́n gbà wọ́n ní Kánò, wọ́n gbà wọ́n ní Sokoto, wọ́n rọ́nà àti lọ sí Cairo. Alhaji àgbà wa ní dúró tì mí, bá múlé kéwú yìí lọ́wọ́. Bàbá ò faramọ́ ẹbí tí wọ́n wí fún mi. Wọ́n délé, wọ́n wá sọ fún jẹ̀dí bàbá wa mọ́mọ́ àná.
Rahimahumullah.
Wọ́n gbà mí ní Kánò, àfáà mi ní má lọ. Wọ́n gbà mí ní Sokoto ní má lọ. Wọ́n gbà mí ní Cairo ní má lọ. Bàbá wa ní ó ní ọmọ lọ nìkan kó wí, kí ló fi kún? Ó wá ní gbogbo àwọn tí mo ní ọmọ lọ yìí, gbogbo àwọn tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ ni wọ́n dé bẹ́ẹ̀. Lẹ́yìn náà, gbogbo àwọn tó sì ń wò wípé wọ́n ń lọ gbá, wọ́n ń lọ àwo, bí wọ́n bá dé, wọ́n bọ̀ níwájú ni. Bóyá eléyìí wà nù kàrámà bàbá wa Alhaji àgbà.
Kò ní bóyá ní.
Gbogbo ẹni ó lóye.
Allah, Allah, Allah. Allah.
Gbogbo
Àwọn bàbá wọn ní gbogbo ẹni ó lóye.
Kọlẹ́ sọ́ọ̀sì báyìí wọ́n lẹ̀ mẹ́ tọ̀ tọ̀ tọ̀. Tọ̀
Gbogbo.
Gbogbo ẹni tí ó lóye.
Gbogbo ẹni tó lóye.
Tí wọ́n mọ ìran wò.
Tí wọ́n sì mọ ìran wò.
Allah. Allah.
Náà níjọ́ náà, níjọ́ náà, jàdí wọ́n máa ń sọ fún màmú tòní, wọ́n ní déédéé ibi tá a fa rẹ̀ tó fẹsẹ̀ léwu níbẹ̀ lèmi náà wà. Gbogbo ibi tí wọ́n ti wá sọ wípé táwọn bàbá wa Àlájì Àgbà tí wọ́n sọ níjọ́ náà báwọn tí ń bọ̀ wá lẹ́yìn rẹ̀, gbogbo ibẹ̀ ni wọ́n dé. Èmi kọ́ ló ní wáàsí, èsì fẹ́ mú àyà kankan wá. Nínú àwọn tí bàbá sọ pé gbogbo àwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀ bí tó rò pọ̀ fẹ́ dé tí mo ní ojú ó tì mí o, wọ́n ó dé bẹ́ẹ̀. Ààrẹ ni ó lọ Mẹdínà ní ọmọ màmá àlẹ́ àgàn, ààrẹ ni ó lọ Cairo, ààrẹ ni ó lọ Sokoto, ààrẹ ni ó lọ Kano. Kọ́dà bíi tí bàbá tá àti ẹ̀rù pé gbogbo ibikíbi ni wọ́n ó dé ládùúgbò àti bàbá wa Àlájì Àgbà sí, bàbá ní ká sanwó rẹ̀ àlè san tán. Ẹlẹ́ẹ̀kejì, láti fi mọ wàláhì lazim lánàá sharaful intisab ila Sheikh Muhammad Kamaluddin Al-Adabi wàlá fakhar fi fakhar. Apá kanjí nígbà wọn yàn sọ̀rọ̀ lánàá, sọ̀rọ̀ pẹ̀lú fáàrí, èmi náà wá ṣe ìtìbáṣù pẹ̀lú tọ́sọ. Gbogbo ọmọ kéwú kò sẹ́ni orí bí mi, ẹ̀sìn ní sáwù. Bàbá mi ṣe hídímá, ìyá mi ṣe hídímá. Ìyá mi ó ru ráìsì láti hùn. Àwọn tí wọ́n jẹ ráìsì ọ̀hún ni o, àwọn ni o. Gbogbo àwọn tẹ́ rí àwọn sẹ́ẹ̀tì.
Alhamdulillah.
Àwọn sẹ́ẹ̀tì yìí, àwọn sẹ́ẹ̀tì yìí, àwọn tá a rí yìí.
Alhamdulillah.
Ìtumọ̀ fẹ́ fàyọ ní 71, 72, ọmọ tí ìyá mi ń pà lọ́dún náà dé 74, àwọn ọmọ tí ń pọ̀n tí ó gbé ráìsì rí láti lọ sílé kéwú láti lè fà tá fáwọn ọmọ kéwú. Pẹ̀lú àlùbáríkà Àlájì Àgbà, ọ̀kan ti di lọ́yà, emora PhD.
Alhamdulillah.
Èyí tó wà lẹ́yìn rẹ̀ lóbìnrin tí ń gbé ráìsì tí ń pọ̀n, òun náà ti ní PhD lóbìnrin. Ọjọ́ òsì èmi ò sì rí, èmi ń bẹ wájú àwọn wọn fáṣepọ̀ pọn èmi náà ń jọ́ náà ni níbo lèmi náà bá wà.
Kílẹ̀ bá dáa. Kílẹ̀ bá dáa, alhamdu Rabbil alamin.
Lillah. Etí a rí gbogbo ọmọ ilé, gbogbo ọmọ kéwú tó ní ìtìsáàb pé tàlàáfáà yín Àlájì Àgbà, bọ́ńkálukú ti ṣe lára Àlájì Àgbà, kò sẹ́ni tọ́lọ́hun ọ̀sẹ̀ ẹ̀san rẹ̀ fún kò sí. Ẹ wo lé bàbá wa alómọ́tà, bọ́ọ̀ bá fi ẹ̀gàn kún alómọ́tà ní bẹ University of Ìlọrin nísì. Bọ́ọ̀ bá délé wa, ilé bàbá wa national missioner, first national missioner, Àlájì Àgbà produce professor mbẹ. Bá a bá dé ọ̀dọ̀ bàbá wa oníwàásí àgbáyé, mélòó ni mo fẹ́ ká? Aláàjì olóhùn yìí ti parí ọ̀rọ̀ lánàá. Níparí, láti gbé máikrófóònù kalẹ̀ lànà àdá tún wà lè bẹ́ẹ̀ rìnnà àdá, wọ́n ní kí n bẹ Àfáàwà èèyàn máa láwọn kan lẹ́yìn tí jùyà lọ. Nígbà Aláàjì àgbà ti gbé àgbà fún mi, gbogbo àwọn tí ń sọ̀rọ̀, gbogbo yín bẹ̀ láti rí Buhari, èmi làgbà yín. Wọ́n á ní kí n bẹ àfáàwà àdúrà gbà pé lànà àdà wà lè rẹ́rì náà àdà. Àdúgbò wa ní a máa sọ kìíní kan, gbogbo ayé sì mọ̀ wá ní mọ́gíríbì, wọ́n a máa sọ púpọ̀. Bí mo ti wí o, ẹ ti gbọ́ yé. Láti wá gbé máikrófóònù fún yín, àwọn ọmọ mọ́mù mẹ́ta kan ń bínú, mo gbọ́dọ̀ sọ̀rọ̀ wọn. Yá bàbá wa pè wá, Alhaji Abdulkadir onílé márùn Abdulkadir ó ṣeé ṣe kó bá wa àti Alhaji Abdulrafi Abdulkarim olódù owó Imam Hasbunallah àti Alhaji Mashood. Mo ti kọ̀ dámà ojúrù fún wọn wípé àwọn ọmọ kéwú ni wọ́n ń ṣètò yìí, wọ́n ní àwọn gbọ́dọ̀ wà lọ́dọ̀ bàbá. Torí náà káfàánù kí ṣàyẹ̀ ọba wa ní wasalamu alaikum warahmatullahi.
Ẹ dákun jọ̀wọ́, ẹ jẹ́ sọ pé Allahu Akbar.
Allahu akbar kabira.
Ẹ jẹ́ sọ pé Allahu Akbar.
Allahu akbar kabira.
Allahu Akbar kabira. Allah. Wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n wọlé bọ̀. Bàbá wa.
Àfáà wa.
Aláwọ̀ pẹ̀lú.
Àfáà wa, àfáà wa, àfáà wa, bí n bá wí lọ́tọ̀ yìí, bí n bá wí lọ́tọ̀ yìí, kò mú nínú oore tí bàbá wa Alhaji àgbà ṣe.
Rahimahullahu ta'ala.
Inú oore ìyìn gbọ́dọ̀ fi ọwọ́ rẹ̀ bọ́ aṣọ. 1979 mo wà ní Kano, mo wá wálé fún sinmi. Láti inú train nínú kan tí ń run mí débi wípé gbogbo hospital ni bàbá gbé mi lọ. Àwọn hospital láwọn ò rí nǹkan kan. Mo lò ọ̀sẹ̀ 2 àbóṣù kan lọ hospital, wọn ò rí nǹkan kan, inú sì run mí. Téèyàn ti fẹ̀mí nù pé tọ́ Ọlọ́run, ẹjọ́ tó bá dá lára ọmọ yìí. Lẹ́yìn àlàsárì ńjọ́ náà, ìmáàmù kan gbé mi sínú mọ́tò mi ọdọ́dọ̀ bàbá wa Alhaji àgbà pẹ̀lú omi lójú. Bàbá agbọ́mọ yìí lọ káàkiri, inú wọn ò rí, wọn ò rí tí ń ṣe. Èmi wálídù àtàlájí àgbà kò sẹ́ni kò sọ́mọ kéwù kankan. Bàbá Alájí àgbà wa pè wọ́n lórúkọ pé ah, má dààmú, lè ṣe báyìí, lè ṣe báyìí, lè ṣe báyìí. Àwa délé, àṣe báyìí, àṣe báyìí, àṣe báyìí. Wàláhì látọdún náà ìgbọ́ inú náà mú. Wọ́n bàbá Alájí àgbà ní ẹ ṣe báyìí, ẹ̀sìn èyí bẹ́ẹ̀ ní o fẹ́ pé kìí ṣe pé wọ́n ní ń jáde. Wọ́n wá sọ fún màámù pé lè ṣe báyìí, ṣe báyìí, kò ṣe báyìí. Àwa délé, àṣe báyìí, àṣe báyìí, àṣe báyìí.
Ẹ dákun jọ̀wọ́, ẹ sọ pé Allahu Akbar.
Allahu akbar kabira.
Agbádùn bàbá wa pòfẹ́sọ̀ púpọ̀ ní tààsì ara ń tà wáwá náà nù.
Ara rẹ̀ ní.
Wàláhì ara ń tà wáwá nù. Nítorí pé gbogbo ẹni tí Ọlọ́run kádàrá pé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ti Idul Qarni yìí wọ́n máa sojú.
Àfàkùn.
Ń tà àrò kan kò rọrùn fún wa láti kó èèyàn tó pé ẹ máa sọ ń pa Àlàájì àgbà báyìí.
Wallahi bó ti rí nù.
Kálukọ́ wà á lè sọ ní sùn nínú ọmọ tó kó ló sojú mi jọ tí wọ́n sọ báyìí. Ó sojú mi mo fi ti ara àfẹ́tí ọ̀rọ̀ àti ọ̀tọ̀rọ̀ wọn ní kan tí èyí tí ìfẹsẹ̀ nílẹ̀ báyìí ọ̀kan nù.
Insha Allah.
Ẹlẹ́ẹ̀kejì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn prof sọ, nínú àfáà, nínú ìmáàmù nílọrin yìí tọ́lọ́run ní kí wọ́n sọ fíkìú púpọ̀, bàbá sẹ́ńkì máa làmì wọ́n gbìyànjú púpọ̀.
Àfàkùn. Àfàkùn Allah.
Bí wọ́n bá fẹ́ mọ̀ wá mọ́sálásí yìí, kéwù bàbá kìí ṣe àlàálà. Kéwù bàbá ò rí bẹ́ẹ̀. Gbogbo òkúkú tí ń bẹ nínú fíkíù lẹ́bàá lọ́dọ̀ bàbá báyìí bá nà ká àtáyá ẹ máa ro kan pé ṣé Àbá ní sálámà mọ́.
Àbí ọmọ ní sálámà mọ́. Ọlọ́run jẹ́ yín pẹ́.
Àbá ní sálámà mọ́.
Àwọn tí wọ́n tètè sógun wọn mọ àwọn ará ni.
Àbá bẹ́ẹ̀ níta kànú tíra Gbogbo wa tá à ń sàtáyà kéèké ibẹ̀ là ń mú.
Allah.
Àwọn wà á mú déédéé bọ́lọ̀ tí ni a ṣe.
La ilaha
Tó bá dé àfà wa tí ó dà nǹkan láwọn kan ní Kọ̀sọ́ yìí àti tí ọ̀dà ẹ ṣàṣe sùúrù tọ̀ bí n bá wí jáde wọn bíbá gbogbo òjíṣẹ́ fún mi rárá nù.
kọ̀sọ́ yìí. Tọ̀.
Wọ́n ti jíṣẹ́, mo ti wí jáde, ti gbọ́ fáwọn Àwọn ní àkúdà fàdúrà gbà wí wọn ò jẹ́ ń ṣe mọ́ ni.
Ó ti yé. Ọlọ́mọdé
Ọ̀dọ̀ jàmá ni ó kù sí báwọn.
Àsìkò tí against rẹ̀.
Àbí?
Àsìkò tí against.
Anthem Zumra.
Tọ̀.
Alásàlátù kọ̀ wá.
Wọ́n ní kẹ́fò.
Sẹ́mọ̀ gẹ́mọ̀ wí jàmọ́ gba ètò lọ́wọ́ nígbà ìlẹ̀ ní ìfowó.
Ẹ̀ wọ́n ti fò.
Tó bá ní bẹ́ẹ̀.
Àfàkùnmọ̀.
Mélòó ni àwọn olóní ọ̀sán ìtẹ́ ọ̀kan náà? Èyí ẹ̀dàpẹ̀já pé àfáàwà alimam Ishaq Ibrahim Muhammad Abákadé inú àwọn kátíbù àwọn aṣọ aráwò àdàbíyà ní àfáàwà. Ẹ̀dàpọ̀ wọ́n ní ẹwà pẹ̀sẹ̀ntì ẹnu bíi sátìrà méjì.
Tọ̀ bí sọ méjì.
Abákadé, alhamdulillah.
Alhamdulillah.
Ẹ máa bọ̀ lọ́dọ̀ mi ní àná ẹ ṣeun.
السلام عليكم ورحمة الله وبركاته. عين المعالية، أعني بيت الشيخ محمد كمال الدين حبيب الله الأدبي. أعين البيت بالدعاء، حفظ الله البيت من سوء وسوء.
آمين.
أعين المعالي والمفاخر والجدوى بأدعية أهل البصيرة والتقوى. وقولوا لبيت كان للقوم قدوة نجاتكم من كل ما يسلب الجدوى. وفي دعوة المولى المزيدات للعلا وحسن من المخزات والذل والبلوى. أيا شيخ عبد القادر البدر في الدجى، فخطواتكم تدعو لكم أنها حلوى. يحبذكم ما ترتدئ كقائد، فقول وفعل قط ما فيكم اللغوى. أصل أصول العلم يا حسن ملجأ، كفى علمكم فخر فملجاؤكم أقوى. أبيت كمال الدين يا ذروة السنة، لأنواركم حلت ببيتكم الفتوى. نردد دور الحمد لله، نردد دور الحمد لله دائما لما قد نوانا الله بالخير ما ينوى. وهل من سيحصي، وهل من سيحصي من دللتم على الهدى، لكم أجر كل في الحديث كما يروى. ونجاكم لأعلى المجيب لمن دعا من الخسر بعد الربح أو مفسد السلوى، ومن حاسد النعماء وكفارها، ومن هموم وبث ما يحققها الشكوى. والسلام عليكم ورحمة الله.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Àdúrà ọ̀rọ̀ ló wà nínú ohun tí àfáà Sheikh Ibrahim, Sheikh Ishaq Ibrahim Muhammad Jami Akaje, Ash-Sha'ir al-Qurra wa Amir al-Qawafi al-Adabi. Jazakumullahu khairan. Ọlọ́run bá sẹ́yìn lẹ́sàn olóore.
Àmín.
Ohun tá à ń ṣe yìí ń tó yé wa, àwa tá à ń ṣe ó yé wa. Ó sì ti ń yé àwọn èèyàn káàkiri ayé ló fà tó pé kódà gbogbo àwọn tí wọ́n ń wo prógrámù yìí, wọ́n followers ń pọ̀ sí, bẹ́ẹ̀ ló ń pọ̀ sí, àwọn èèyàn ń pọ̀ sí tí wọ́n wò ó.
Kọ́mẹ́ǹtì dáadáa.
Gbogbo àwọn èèyàn ni wọ́n sì ń fẹ́ràn Àlàájì Àgbà lára wa Ọ̀dọ̀ 100 ọdún ẹ̀rí 2026 ní òpin 100 ọdún.
Inshallah. Allah.
Àwọn ń ṣètò rẹ̀ kalẹ̀ láti sìn. Dákun Ọlọ́run, ọbẹ̀ lórí bàbá wa olórí ọmọ kéwù, bàbá wa Àlàájì Àgbà, bàbá wa àgbà Tá a wà lọ́dọ̀ wọn tó ti pàwọn ni wọ́n ṣe wáàsí fún wa nílé olórí ọmọ kéwú.
Dákun. Bẹ́ẹ̀ ni.
Bàbá àgbà àjára tí wọ́n ṣíde wáàsí fún wa.
Bẹ́ẹ̀ ni.
Bàbá àgbà olóhùn oyin àti gbogbo ẹ̀yin tọ́lọ̀ ńlẹ̀ sẹ́kù, Ọlọ́run dákun 2020 tá a dá àwọn dákun mọ́jọ́ sẹ́yìn yín àtàwa náà.
Àmín.
Mọ́jọ́ sẹ́yìn yín àtàwa náà.
Àmín.
Àlùbáríkà Nábì sallallahu alaihi wasallam. Àmín.
Àmín.
A máa lọ síbi gbígbọ́ wáàsí.
Insha Allah.
Ọ̀dọ̀ ẹni tá a sì ti gbọ́ wáàsí náà láti ilé àlàjì àgbà, láti inú ẹ̀jẹ̀ àlàjì àgbà láti gbọ́.
Insha Allah.
Àtó wọn fún lásìkò àwọn àfẹ́kálọ̀ dógún ìṣẹ́jú lọ lórí wáàsí.
Wọ́n sì mọ̀ sí kó gán lò.
Àtó wọn fún lásìkò, a máa fẹ́ ká lò ju bí ogún ìṣẹ́jú 15 sí 20 lọ lórí wáàsí, nítorí àwọn ètò tó túkù táyé ọmọ retí.
Insha Allah.
Ọba níbẹ̀ àfáà jánásì, àṣà ọ̀rẹ́ mi nípìn kí àfáà jánásì ṣé lọ.
أياما كلما نودي أجابا.
Wọ́n kí àwọn bàbá.
وما بجلاله يوصي السحابة.
Wọ́n kí bọ́ọ̀lù wa.
وكلم في الدجى موسى برتبه.
Àmọ́ ìwọ̀n sánà.
كلاما ثم لامه الخطابة.
Ọba tí mo kọ́ yìí sí ara rẹ̀.
ويا ما رد يوسف بعد بعده.
Ànábì Yusuf tó sọnù, Ọlọ́run dá padà fún bàbá rẹ̀.
وكان أبوه ينتحب انتحابا.
Lẹ́yìn ìdààmú tọ́pọ̀, Ọlọ́run fi bàbá rẹ̀ síbẹ̀.
ويا من خص أحمد واصطفاه.
Àmín.
وأعطاه الرسالة والكتابة فقربه وسماه حبيبا وعتق من شفاعته رقابا. لك الفضل المبين على عطائه مننت به وضعفت ثوابا. وسلم يا إلهي على الكمال وهزل مقام الآمنين تجاوز عن خطيئته جميعا فحاسبوا حساب الفائزين وأكرموا بفضلك يا كريم وأدخلوا رياض الصالحين.
Àmín.
آمين.
Gbogbo àwọn àlùmọ̀ Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
tí a wà ní àyè àlùbáríkà nírọ̀lẹ́ yìí ní ọ̀dọ̀ bàbá wa tí hadith Ànábì Muhammad ṣiṣẹ́ lára wọn.
صلى الله على محمد.
Mo rò pé àwọn èèyàn yóò bá Ànábì lọ́jọ́ ń dápọ̀ Ànábì.
صلى الله عليه وسلم.
Àsọ́lẹ̀ Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Lọ́dọ̀ ẹni tá a fi jẹ ìmáàmù, tá a bá tẹ̀lé ní ọ̀pọ̀lọpọ̀ yóò ti kó mbẹ̀. Ó ní ya ummul qawma akra'uhum li kitabillah. Gbogbo àwọn tí wọ́n bá ṣe ìmáàmù fún yín, ẹ pè wọ́n jókòó, ẹ wá ní wọ́n kálù Kùránì. Ibi tẹ́ẹ̀tì yàn máàmù nù. Ó kò kọ́ kọjá pé à ń jẹ́ ńlé wa kọ́. Bí bàbá ọba àlọ́rin bá gbà wá láyé bẹ́ẹ̀.
شيخ
Gbogbo tí ń jẹ́ ìmáàmù ká wá ṣèdáwò fún wa. Bàbá ìmáàmù, bàbá wa Sẹ́ríkì Malamai.
أدام الله حياته.
Táwà lọ́dọ̀ wọn nírọ̀lẹ́ yìí. Ya ummul qawma akrahum li kitabillah. Òun ló ṣiṣẹ́ lára yín. Ẹni tẹ́ fi jẹ́ ìmáàmù ẹni ummul Qur'ani kéjù nù yín ni. Bóò ṣe bóò lẹ́ẹ̀ṣẹ̀ ní máa ké. Bàbá yín, àfáà yín tọkọ yín ní kéwú, ọ̀ṣọ́ kéwú púpọ̀. Mo kí yín púpọ̀.
Abáyín dúpẹ́ oríire tọ́lọ́run ṣe fún yín látara bàbá Aláàjì Àgbà.
Alhamdulillah.
Ẹ̀rọ yìí bàbá fún wa, àwa náà wá ń wò yín pé gbogbo ayé làwa náà wò yín fún. Torí pé inú àsọ́lẹ̀ Sayyidina Umar
Radiyallahu anhu, radiyallahu ta'ala anhu.
Ó ní la yu'jibannakum mina ar-rajuli tantanatuhu. La yu'jibannakum mina ar-rajuli tantanatuhu. Afáwọ̀ sí ìdára pẹ̀lú máa wo bẹ̀.
جزا الله بالخيرات أنا أئمة
Bàbá mo kí yín púpọ̀.
لنا نقل القرآن عذبا مزلزلا.
La yu'jibannakum mina ar-rajuli tantanatuhu. Lágbájá mú lẹ́nu púpọ̀. Sayyidina Umar lágbọ́dọ̀ wo bẹ̀. Kò sí tọ́kàn wá pé ó mú lẹ́nu. Ọláyà ọ̀sẹ́ni tí ò lè sọ̀rọ̀ fún. Gbogbo àwọn tí wọ́n sọ lánàá àwọn òríbi kankan gbà mọ́ lónìí. Ẹ fi kálukú lẹ̀. Ẹ wà lọ́dọ̀ bàbá Alájí Àgbà. Ẹ wà á jòkó bí bàbá tí bàbá ń bẹ láyé. Bàbá wa Khalifa ara mi sí wọn, ó fẹ́ mọ́ ju bí oṣù 2 lọ. Bàbá bẹ̀rẹ̀ wá sí ọ̀tẹ̀lé mi. Wọ́n jòkó wájú mọ́ṣáláṣí ń bí. Bí wọ́n tí wọ́n ń bọ́ lẹ́nu mọ́tò, bàbá sì dìde. Mo wá ń wòye pé àbẹ́lómi ní ń bọ̀ wá ni. Wọ́n ní àfáwà ìwọ náà mo dìde fún.
جزا الله بالخيرات أنا أئمة لنا نقل القرآن عذبا مزلزلا.
Bẹ́ẹ̀ yẹn ti gbajúmọ̀ tó tọ́wọ́n ọ̀rọ̀ sọ tó Sayyidina Umar pé kò sí ń tọ́ka wá ń bẹ̀. Tọ́ntọ̀ náà ti hùnú ẹnu rẹ̀ mú. Ọwọ́ ni walakinnahu man addal amanata. Ẹni tá pè lẹ́yìn àká tó kù láyé, òun lẹ́ni tó ṣe pé tí ń ṣe lójú àfá rẹ̀ nígbà àfá rẹ̀ lọ́tọ́ náà ní tó ṣe lẹ́yìn ẹ̀.
أكبر.
Ibi tá ti kú nánú. Bàbá mo kí yín púpọ̀. Bá a ti jòkó yìí làwọn kan jòkó ti ọ̀jọ̀gbọ́n kan. Nítorí ọmọ jà wá lójú tá a fi mọ́ yí ẹ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ jọmọ́ pé lima sama usafiya. Ọ̀jọ̀gbọ́n, lima sama usafiya. Kí ló dé tí sánmà ṣe máa dùn wò ní gbogbo ìgbà? Yóò funfun, yóò mọ́. Bẹ́ẹ̀ bá wò lálẹ́ yóò dùn wò, bẹ́ẹ̀ wò láàárọ̀ yóò dùn wò, bẹ́ẹ̀ wò lọ́sàn-án yóò dùn wò. Wọ́n wá bi ọ̀jọ̀gbọ́n yẹn pé lima sama usafiya.
صافية.
Kí ló dé tí sánmà dùn wò báyìí? Fabutasama al-hakim. Ọ̀jọ̀gbọ́n yẹn wá rẹ́rìn. Ọwọ́ ni la anna al-bashara la ya'ishuna fiha.
لا إله إلا الله.
Nítorí jẹ́ sánmà dùn abẹ́ ni pé àwọn èèyàn kan ní gbé bẹ̀.
جزا الله بالخيرات أنا أئمة لنا نقل القرآن عذبا مسلسلا.
Bàbá wa mo kí púpọ̀, bàbá wa jára mo kí púpọ̀.
الله ورعاه.
Ẹkú ojú ẹkú ẹ̀yìn. Àwọn àgbàlagbà dáadáa nu. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ̀ tí ìṣe tátà lọ.
شاء الله.
Àwọn tó jù yín lọ wọ́n ńlá láàrí bàbá, bàbá ń lé wọn padà ní. Pé kí wọ́n tún bọ̀ wá sí padà.
لا إله إلا الله.
Wàláhì láàzìm. Ọlọ́run mo fi búra lórí ẹ̀. Wọ́n ńlá láàrí bàbá, bàbá ní padà, kí ni wọ́n tún bọ̀ wá sí? Ẹ tí ìṣe tán.
إن شاء الله.
Àlùbáríkọ̀ náà lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run.
آمين.
Iṣẹ́ tí àwọn jàmáà bẹ̀mí yìí, ẹ dákun, mo kí gbogbo tí ń jẹ́ àfà pátá tí wọ́n jòkó tán bàbá wa. Bàbá ìmáàmù Àgbàjì wọ́n jòkó yìí.
دام الله حياته.
Nílé tí wọ́n ti bí bàbá wa Lájí Àgbà. Àwọn ni wọ́n jòkó yìí. Bàbá lọ sọ fún wa níjọ́ kẹtọ ọdún tá a máa ń ṣàdúrà nílé, àwa ṣe mítìnì. Kódà nínú ẹ̀kọ́ níbẹ̀ ni pé bí bàbá bá fẹ́ sọ̀rọ̀, àwọn náà tó wá náwó.
لا إله إلا الله.
Wàláhì láàzìm. Wọ́n ní ṣe bó máa lébi tí náà lèmi náà.
Ẹ dákun, à ń dààmú ara wa ní gbogbo èyí tá à ń sọ pé má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ lọ. Gbogbo bá lọ bá ṣe lọ, àbọ̀ náà ń bọ̀. Àmọ́ ń tá a rí lára apá tí wà làwọn ó jòkó tí a sì ní kó ń bẹ̀.
Insha Allah.
Wọn ní Kamaru jẹ́jẹ̀jẹ́ kánrin, bàbá ọmọ rìn lérí pákó ẹ̀sìn ní gbóhùn ẹsẹ̀ wọn.
ألا بالصبر تبلغ ما تريد، تبلغ ما تريد، وبالتقوى يلين لك الحديد، وبالتقوى يلين لك الحديد.
Agbájí láti lọ, bàbá wa Musa Alwaizi, ọ̀gá gbogbo oníwàásí nílùú yìí ni Alwaizi. Òun ló bí Habibullahi, Habibullahi tó bí Alájí Àgbà. Níjọ́ tí bàbá wa sọ fún wa pé ọmọ Àgbàjì ní, kọ́dà má bá pè é ní ará Àgbàjì, ẹ sọ fún wọn kọ́ ọmọ Àgbàjì ní. Bàbá wa sàsọ́lẹ̀ ìta mo ti fẹ́ wì ọ̀rọ̀ nulẹ̀ ni. Wọ́n ní àmọ́ o, ohun tí wọ́n ń jẹ́ nulẹ̀ rẹ̀ gbọ́dọ̀ bá wọn dù ú.
ألا بالصبر تبلغ ما تريد، وبالتقوى يلين لك الحديد، وبالتقوى يلين لك الحديد.
Bàbá wa Alájí Àgbà jẹ́ ìmáàmù, gbogbo tí wọ́n ń jẹ́ ìmáàmù wọ́n ń jẹ́ ọmọ kéwù wọn.
Allahu akbar.
Ẹ dákun, wọ́n fẹ́ jọba tó wà wíre sọ́fẹ́ dọ́lọ́run ni.
ألا بالصبر تبلغ ما تريد، وبالتقوى يلين لك الحديد.
Àbáwọ̀ afọ́lọ́ sọ wọ́n lọ kúnlẹ̀ kí ìmáàmù kọ́kàn wọn balẹ̀ pé àgbọ̀rọ̀ bá wọn dùn lọ.
وبالتقوى يلين لك الحديد. ألا بالصبر تبلغ ما تريد، وبالتقوى يلين لك الحديد، وبالتقوى يلين لك الحديد.
Bàbá wa ní ń gbèrè, ẹ̀dẹ́kọ̀ọ́ náà wí dáadáa. Mo kí í púpọ̀. Bàbá National Missioner, ẹ dákun, gbogbo tí ń jẹ́ Ansaru Islam àti gbogbo tí ń jẹ́ ọmọ tó bàbá Aláàjì Àgbà níjòkó. Kọ́dà mo kí bàbá wa Prof tó ṣe pé àwọn bàbá wa Sẹ́ríkẹ́ Málàmí ti sọ fún mi nísìn pé bí bá ti ń lọ kí wọ́n á gba kọ́kọ́rọ́ inú ilé, ẹni bá wù mí ní kí n jọ wọ bẹ̀.
ألا بالصبر
Ọmọ
تبلغ ما تريد، وبالتقوى يلين لك الحديد، وبالتقوى يلين لك الحديد.
Walakinahu man adda al-amanata. Ìwọ tá kà púpọ̀ èèyàn ni ọ́, òun ni wọ́n tó ṣe pé bá àfáà rẹ̀ fi sọ̀rọ̀ sí lánàá náà ni wọ́n náà fi síbẹ̀. Wa kaffa an a'radi nas. Láti jẹ́ tí bàbá wa Sẹ́ríkí Málàmí tí ń sọ̀rọ̀ Ọlọ́run, wọn ò bú àfáà kan rí. Bó ti rí nù, torí pé tí bàbá kọ́ wọn nù. Ẹ̀rẹ́pà ló mú Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa gbé olówó, wọ́n sọ fún wọn lè bàbá wa pọ̀ kájú lánàá, wọ́n ní gbogbo tó àbá bọ́ lọ́wọ́ Aláàjì Àgbà gbọ́dọ̀ ṣe. Kọ́dà gbogbo ẹni tí ń ṣe ìsìn hún láì tí kò láyé, torí àsọ́ọ́lé àfá àgbà ni bàbá wa Aláàjì Àgbà ń tẹ̀lé wọn ní bàbá mi ti wí ni. Ẹ dákun, mọ́ta annáná la má tamanna. Gbogbo ọ̀nà bá tẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀wù. Gbogbo àwọn tó ń sáré gbẹ̀gbẹ́ àbá Aláàjì Àgbà ọjọ́ kìíní àwọn dà. Ẹ dákun, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
A wà ní òde bàbá wa Imam, bàbá Sarki Malami lọ́sàn yìí àbí nírọ̀lẹ́ yìí, tí ń jẹ́ continuation pé ilé ẹgbẹ́ bàbá Aláàjì Àgbà tí wọ́n dálẹ̀ lọ́dún tí ń bọ̀ ní ó di 100 ọdún. Àwa ṣe centenary. Ìyá wa àgbà Muallimatu, adákùnmú kí púpọ̀ àti gbogbo tí ń jẹ́ àwọn ìyá wa tí wọ́n wà níbẹ̀. Bàbá dálé kéwúlẹ̀ ní 1926. Àfọ́ àwọn kò láyé ní 1924, ní 9 November 1924, ní aago 7:30 ní lẹ́yìn Magrib làfàgbà kò láyé. Nígbà wọn sì dákẹ́ báyìí, orí tàlájà àgbà ni wọ́n dákẹ́ sí. Àwọn márùn lọ́wọ́ ẹ̀wọ̀n lọ́wọ́ Sheikh Tajul Adabi l'Abẹ́òkúta. Ẹnìkan àrùn tí wọ́n náà lọ pè wá, ẹ dákun, ẹ dákun, fa inna tarikha yu'idu nafsa. Bọ́ọ̀ bá tiẹ̀ ní bíbí, ó lè bẹ̀rẹ̀ lórí tiẹ̀ náà bọ́ bá farabalẹ̀. Fa inna tarikha yu'idu nafsa. Àwọn márùn-ún wọ́n wọ Sheikh Tajul Adabi l'Abẹ́òkúta. Àwọn ẹlẹ́ẹ̀ka àwọn wọ́n ti ń wẹ àfáà lọ, wọ́n ní ààrẹ ti bàbá Ìlọrin yẹn lọ pé bàbá Ìlọrin náà wà. Bàbá Ìlọrin wájú bàbá tó bí ọba wa wà líyìí láà aláṣẹ tọ́sẹ̀ bọ́ sọ́dọ̀ Ọlọ́run lónìí. Bàbá Ìlọrin ni wọ́n pè wọ́n l'Abẹ́òkúta. Inú àwọn márùn-ún tí wọ́n wọ Sheikh Tajul Adabi. Ẹ dákun, kí lẹ̀ ń jà sí? Ìtàn wà ńlẹ̀. Àwọn ọ̀rẹ́ nìkan jò ní wọ́n wá kìíní kan l'Ábújá, wọ́n á ní tẹ̀lá wọn. Àwa lọ aké lọ́dọ̀ ọba Aláké tó wà ń bẹ̀ nísìn. Wọ́n wá introduce mi pé ọmọ Alájí àgbànú. Bàbá yẹn wá dìde. Ó ní tí ẹ bá ṣe Tajul Adabi tó sì súnú aké, wọn bá ti gbọ́n tí ń jọba Aláké. Wọ́n ní ah, ọmọ mi, ọmọ mi, ah, ẹ̀dẹ̀ pẹ̀lẹ́ ti Sàlùmọ́nà aké, èmi pẹ̀lú ìlàjọ ṣe kékeré ní àfúnú pálásì. Bàbá wa sàn, àjọṣe kékeré ni, àjọṣe kékeré ní pálásì yìí ni. Ojú kan náà ló jòkó sí, ó sì ń dọ̀rọ̀ rú.
ألا بالصبر تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد وبالتقوى يلين لك الحديد.
Ẹ dákun, bàbá Alájà àgbà dáre pé wúlẹ̀ ní 1926, àmọ́ bàbá bẹ̀rẹ̀ tafsiri ní 1925, lẹ́yìn ọdún kan tí àfa wọn bọ́ sọ́dọ̀ Ọlọ́run. Wọ́n wá bẹ̀rẹ̀ tafsiri tàwí ní àdúgbò kan tá ń pè ní Ajaga lẹ́kọ̀ọ́ 1925. Wọ́n wá wà níbẹ̀ títí di 1929. Ìtọ́wá jẹ́ wọ́n kó mẹ́ ni pé ọmọ abúpọ̀ ládùúgbò náà wọ́n máa da bàbá láàmú. Kódà gbogbo owó wá àti tán bá gbà, àwọn ọmọ ọgbó gbàdájú bẹ́ẹ̀ kí bàbá tó kú ò.
ألا بالصبر تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد.
Bàbá Alájà àgbà bẹ̀rẹ̀ ní 1926. Wọ́n ń gbé àdúgbò kan tá ń pè ní Òjògíwá, nọ́mbà 15 Òjògíwá ni bàbá ń gbé. Báwọn tó bá mọ̀tàn bá ti kúrò láyé ṣe bí wọ́n kọ́lẹ̀. Èyí tèmi sì ń sọ yìí, ẹni tọ́lọ̀ wákàn náà lọ ń kà fún bàbá Alájà àgbà tí mo wà ní jòkó báyìí. Tí Dr. Kamil Alaye bá wà mí ká máa jẹ́rìí mi. Bó bá ti wá kà tó kà á, àwọn bàbá wa náà wà ní jòkó yìí, wọ́n mọ aládàá fáwọn. Gbogbo ọ̀rọ̀ tí bàbá Alájà bá ti ní that's right, that's right, káà èyí ò wọlé nù.
ألا بالصبر تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد.
Bọ́ọ̀ bá ti ń sọ̀rọ̀ lọ tí bàbá wa dákẹ́, tó wá bá dé nìkan ní abá nítorí Ọlọ́run, ó ti gbá nọ́mù nù, abá nítorí subhanallah, Bá ń torí Ọlọ́run. Ìwọ tí wọ́n rí láàárọ̀, tí wọ́n rí lọ́sàn-án, tó o bá ti gbaná mú lọ́dọ̀ wọn, ẹni tó wá dúró tí ọ bàbá máa bí ẹni dúró tó pé ọmọ ta lòun ẹ̀rì ànà kẹrẹ́ tó bá dà ní márífà.
وبالتقوى يلين لك الحديد، وبالتقوى يلين لك الحديد.
Òpin ìbínú lọ́dọ̀ bàbá sọ́mọ kéwú náà nu. Wọ́n làbí wọ́n sọ kó lọ́dọ̀ wọn ní ìsìdọ́bà ti ṣẹ̀ wọ́n, wọ́n wá bí ẹni tó dúró ti pé ọmọ ta lòun ẹ̀rì ànà kẹrẹ́ tó bá dà ní márífà. Wọ́n bínú tẹ́ẹ̀rùn. Ẹ̀dá kan àlùmọ̀ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Èyí tá ń ṣe yìí, Kùránì ní apàtàn, torí òun náà sọ náà Kùránì. Bàdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Wa kullan naqussu alayka min anba'ir rusuli.
وكلا نقص عليك من أنباء الرسل ما نثبت به فؤادك.
Ìgbìmọ̀ fẹ́ lò náà nù. Ọlọ́run ní máa sọ pa àwọn tó ti lọ tí ànábì ọ̀bá yìí máa sọ fún ọ. Torí tí wọ́n fi ń sọ ni pé gbogbo èyí tó ń ṣe èméjì fún un kí lè bá kókó lọ́kàn rẹ̀ pé àṣẹ bó ti rí nì. Nítorí wọ́n mú Ọlọ́run tó fi pàtàkì àwọn ànábì tó lọ tá ànábì ọ̀bá gbogbo ń táwọn náà ọ̀bá láyé bàbá wa Lájí Àgbà agbọ́kàn rẹ̀ á sì pa á. Bàbá ń gbé Òjòjú wá lẹ́kọ̀ọ́ nọ́mbà 15 ni wọ́n ń gbé. Wọ́n wá dálé kéwúlẹ̀ 1926. Àwọn 40 ọmọ ní bẹ nínú kíláàsì ìjọ náà lọ́wọ́, 40 ọmọ. Alákọ̀ọ́kọ́ wọn ni bàfá àwọn àgbà ní bá ti ń rí ọ̀bá àwọn bàbá wọn mọ̀ nísìn, Aláàjì wa Isiaka Onírèké. Aláàjì wa Isiaka Onírèké, àwọn ni wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún ìyá ìyá mi nílé Onírèké. Níjọ́ tí bàbá náà kú, aago 9 alẹ́ sí 10 la sí. Èmi ni mo lídìí àwọn Aláàjì àgbà lọ àdúgbò náà nílé Onírèké lókè ànífowóṣe. Ìbọn wà fà. Ìyá tá a wú yìí tọ́jà burú Aláàjì wa Isiaka Onírèké ló bí ìyá mi. Ìmọ̀ wá kiri ṣèṣe wá sọ́dọ̀ àwọn ọmọ tó ní ará àgbàjì. Ìyá mi wá tẹ̀lé wa wá, ìbọn ti mú wọn kalẹ̀ mọ́ ó bí ìyàwó.
وكلا نقص عليك من أنباء الرسل.
Ẹ̀dá kan ló máa nẹ́bí Muhammad. Bàbá tara wa ló pọ̀ Ọlọ́run ní pidán. Láfi ní gbogbo tó bá wọ kálukọ́ máa ṣe ń bọ̀ wá lábọ̀. Bọ́ọ̀ bá tiẹ̀ ṣe ń torí tiẹ̀ pọ̀ wá láyé, ṣe ń torí àwọn tí ń bọ̀ wá tó fẹ́ bì. Bàbá wà ní Òjògúwà nọ́mbà 15. Mo sì ní bàbá wa afágbà Sheikh Tajul Adabi, wọ́n kò láyé ní November 9, 1924, at age of 47 làfáàgbà kò láyé. Kéèyàn wá lò 47 years láyé, kí àlámàrí gbogbo iṣẹ́ tó wá ṣe ọmọ wa tán lẹ́dọ̀ ní tí ó sì ní tán lẹ́dọ̀ àlùkìyàmà.
إن في الحق رجالا أخلصوا لله بالا حققوا الشيخ الكمال أنه طاب خصالا.
Bàbá wa ní 15 Òjògí wá lẹ́kọ̀ọ́ pẹ̀lú 40 students. Alhaji wa Isaka Onírèké, late Alhaji Sọmọpé àti Colonel Bashiru of Kusiland ní Pàkátà nílé Kusi. Ẹ lọ béèrè Colonel Bashir níbẹ̀. Nínú àwọn student tí bàbá fi pilẹ̀ ní kóònù lójoojú wá ní 1926. Bàbá wa dá ẹgbẹ́ sílẹ̀. Àkọ́kọ́ ẹgbẹ́ tí bàbá kọ́ dálẹ̀ ní 1925 òun ni Bùdúrù Dín. Pé bàbá kọ́kọ́ dá ẹgbẹ́ sílẹ̀, Bùdúrù Dín ní ń jẹ́ àkọ́kọ́ chairman.
إن في الحق رجالا أخلصوا لله بالا حققوا الشيخ الكمال أنه طاب خصالا.
Ẹ̀dá pàrọ̀ Ànábì Muhammad.
الله عليه وسلم.
Buduru Dín lẹ́gbẹ́ tí bàbá kọ́ dálẹ̀ ní 1925. Ẹni ó jẹ́ chairman ẹgbẹ́ náà, òun ni bàbá wa Murtala Òkè Kòkó lẹ́kọ̀ọ́. Ẹni wá jẹ́ chairperson lóbìnrin, òun lọ mọ àkọ́kọ́ ajánẹ́sì bàbá wa lájàgbà tí wọ́n ń pè ní Dáúdà Ọ̀tún. Àkọ́kọ́ ọmọ pé yóò jánẹ́sì bàbá láyé. Àlùbọ̀ Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Bàbá wa dá Ansaru Islam kalẹ̀ ní 28 May 1942 ni bàbá dá Ansaru Islam kalẹ̀. Lẹ́yìn Buduru Dín, ẹgbẹ́ tí wọ́n tún dálẹ̀ ní Masharu Dín lábẹ́ corridor of power àwọn bàbá National Mission and Sasi.
حفظه الله.
Ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kejì tí bàbá dálẹ̀ lẹ́yìn Buduru Dín, òun ni Masharu Dín lẹ́kọ̀ọ́. Ẹ̀rẹ́ tí wọ́n fẹ́ sọ ń bẹ̀ ni pé ẹ jẹ́ ká wòye pé àwọn tools wo, àwọn irinṣẹ́ wo ni bàbá lò tí wọ́n fi wá kù láyé tó wá dàbí pé bàbá ń ṣayé.
إن في الحق رجالا أخلصوا لله بالا حققوا الشيخ الكمال أنه طاب خصالا.
Ẹ̀dá àkọ́kọ́, irinṣẹ́ àkọ́kọ́ tí bàbá lò tọ́rọ̀ fi rí bẹ́ẹ̀. Ẹ̀dá kan mẹ́jà tara wa, Ọlọ́run ní pidán. Àkọ́kọ́ tí bàbá lò nínú iṣẹ́ tọ́rọ̀ fi rí bẹ́ẹ̀ ni àtẹ́kùwà, kéèyàn níbẹ̀rù Ọlọ́run. Wa man yattaqillaha yaj'al lahu makhraja.
ومن يتق الله يجعل له مخرجا.
Òun ló fa àbọ̀nà bá fẹ́ dí, yóò tó wá sí. Àṣẹ ma kana lillahi dama wa tasal wa ma kana li ghayri llahi inqata'a wa infasala. Gbogbo ń tá a bá torí tọ́lọ́run dálẹ̀ bí ó ti máa lọ́nu. Ẹ̀dàkùn, ìbẹ̀rù Ọlọ́run lákọ́kọ́ tí bàbá lò. Ẹlẹ́ẹ̀kejì, bàbá lóhun tí a ń pè ní alẹ́ ìkhìláàsì wà husnu niyya. Ó ṣe pé gbogbo ohun tí ọba máa ṣe pé ibi torí Ọlọ́run yóò máa fi ṣe, tá ń pè ní sincerity, husnu niyya. Ẹ̀rí Haruna Rashid, ọ̀kan ní ọba ni Haruna Rashid. Ó láyé láyé al-Abbasi al-awwal, asiru al-Abbasi al-awwal, òun ni Haruna Rashid ti láyé. Ó wá jáde níjọ́ kan, òun pẹ̀lú àwọn ọmọ wa rẹ̀. Wàmárà wàmárà àwọn màrú ala hadiqatin, wọ́n wá kọjá níbi oko kan, wọ́n fẹ́ má sí tí ò sí bẹ́ẹ̀ ní èso tí yẹn jẹ láyé. Wọ́n ní Haruna Rashid wá dúró, ọwọ́ náwó sí ọ̀kan nínú àwọn tòfáhà, àwọn hápù tí ń bẹ nínú ọgbà náà. Wọ́n ní wọ́n lọ já wa, wọ́n wá já wa, ọwọ́ jẹ inú ẹ̀ wá dùn, ó dùn, ó fẹ́ má rí èso tó dùn tó ọmọdé láyé. Wọ́n lọ wá ní liman hadhihi al-hadiqa, nílùú tí ń sọba náà, àwọn olómi oko yìí. Wọ́n wá ní líyẹ̀ tí mẹ́yìn ni àwọn ọmọ òrukàn méjì ni bàbá wọn fílẹ̀ fún. Nílùú tá a wà yìí náà tá ń jọba. Wọ́n wá ní wọ́n lọ já hápù ní ìwá, wọ́n wá lọ já wa. Wọ́n ti kán hápù náà jẹ báyìí, ó tú dànù lẹ́ẹ̀kan náà. Ìyẹn kúrò lẹ́nu ẹ̀ bígbà tó gbé múrù sẹ́nu. Ó wá bí ẹni tó ní kọ́ lọ já wa pé kìí síbi tó ti játa alákọ̀ọ́kọ́ ló ti jẹ́lẹ̀ kejì ni. Ó ní bẹ́ẹ̀ ni, ibẹ̀ lòun ti já. Kò tí ì sọ̀rọ̀ tán, ọ̀kan máa ọ̀kan náà ọmọ òrukàn ní ah, wọba, àníyàn rẹ̀ dá alákọ̀ọ́kọ́ ni, bóyá gbà tó ti wò tánìyàn rẹ̀ ti dà lọ́jọ́ kílẹ̀ inú kúrò lẹ́nu rẹ̀.
إذا السر والإعلان في المؤمن استوى فقد عز في دار واستوجب الثناء.
Ẹ̀dá pàlúmọ̀ Ànábì Muhammad, inna Allaha la yanzuru ila suwarikum wala ila jamalikum walakinna Allaha yanzuru ila qulubikum wa a'malikum. Ọlọ́run ní kò sí tọ́kàn mi pẹ̀lú bí ẹ ti rẹwà sí àtàṣọ tẹ́ ń wọ̀. Ètè mi Ọlọ́run ó wò òun náà lọ́kàn yín àti wáyín, òun ní fi dá yín lẹ́jọ́. Subhana rabbika rabbil izzati
العزة عما يصفون، السلام على المرسلين والحمد.
Ẹ dákun. Àfọ̀kùnmọ̀lọ́. Gbogbo wa, gbogbo ìjọba pátá pátá, gbogbo àwọn àlùbáríkà níwájú àwọn àgbàlagbà.
Afakumullah.
Ẹ dákun, ẹ bá ń papọ̀ Lẹ́ẹ̀kan náà.
Tọ̀. Náà.
Bí bàbá wa Gánkàdé bá ti ń jòkólẹ̀, ká papọ̀ lẹ́ẹ̀kan náà, ká sọ pé afakumullah.
Ee. Afakumullah.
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 Àdúpẹ́ o.
Alhamdulillah.
Àdúpẹ́ o.
Alhamdulillah.
Àtúndúpẹ́ o.
Alhamdulillah rabbil alamin.
Àwọn bàbá dúpẹ́ fún bàbá wa Lájí Àgbà.
Àmín.
Bàbá wa Gánkàdì.
Ó wọ́n dá yín ló wọ́n ti wò yín.
Bàbá wa Fadilatu Sheikh
Afakumullah.
Abdul Latif Muhammad Kamaluddin. Nítorí ń dákọ̀ yín, wọ́n ní pé ẹ̀mí kìíní tí wọ́n ń ká ìwé kùn. Wọ́n mọ̀ wá mẹ́rin wọn ní Gánkàdì ìjọ náà.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀.
Ló jẹ́ ń dákọ̀ yín o.
Ọlọ́jà yín gbọ́ bàbá.
Ọlọ́run àbí Ọlọ́run àfààní Ọlọ́run àfi bẹ́ẹ̀.
Àmín.
Àbùkù gíláàsì ní kọ́ fọ́, Ọlọ́run ní bí ọ fọ́.
Àmín.
Àbùkù omi tó léso ní kó wó, Ọlọ́run ní bí ọ wó.
Àmín.
Àfibọ́lọ́run ti tó nu ọlá rẹ̀ àfi bẹ́ẹ̀. Gbogbo ẹ̀rí àtàláfíà Ọlọ́run bá wa fi ta yín lọ́rọ̀.
Àmín.
Ọlá alẹ́ ìpìlẹ̀ tẹ́ ti ṣe wá sí lónìí.
Insha Allah.
Ọlá gbogbo ọ̀rọ̀ ìpìlẹ̀ tẹ́ ẹ sọ tí ò sásàdànù nínú ẹ̀.
Insha Allah. La ilaha.
Ẹ̀dàpọ̀ ní ilá fún Quraish bó ti tóbi tó, èròǹgbà wa lórí ẹ̀ ní pé kọ́nà bá wa sọ yín níwájú, kó bá wa sọ yín lẹ́yìn, kó bá dáàbò yín lọ́tún, kó dáàbò yín lósì, kó dáàbò yín lókè, kó dáàbò yín nísàlẹ̀.
Àmín. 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 Àmín.
Kó máa wá bẹ nínú àánú ọ̀rọ̀.
Àmín.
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 Bismillahir Rahmanir
Rahim. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Àmín. Bá ti wà níjòkó yìí, bàbá wa olórí ọmọ kí wọ́n bẹ pẹ̀lú wa.
Na'am. Àfàkùn.
Ọlọ́run dákun mọ́sàdékẹ́ ní ó gùn.
Àmín.
Àlékún àánú Ọlọ́run ọmọ bá yín jù báyìí lọ.
Àmín.
Sí ẹ̀kọ́ àlejò wa níjọ́ òní. Bàbá national mission àwọn iná mọ̀kàtà ń lọ.
Tó tó tó.
Ọ̀dọ̀ yín ló kù tá ń lọ.
Àfàkùn.
Èyí ọ̀dọ̀ yín là máa gbà débi ẹ káàbọ̀.
Káàbọ̀.
Ọ̀dọ̀ yín là máa gbà débi ẹ káàbọ̀. Gbà àdúgbò lọ́dọ̀ àà ọmọ ẹ kí ibùdó Ọlọ́run.
Anakumullah. As-salatu ala nabiyyil karim.
Sallallahu ala Muhammadin.
Alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ̀yìn Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Lọ́dọ̀ àwọn àfáà wa la wà. Ọjọ́ sì ti lọ. A máa lọ síwájú àwọn prof nísìnyí, bàbá ẹ kú àlejò. Bàbá ẹ kú àlejò. Ọlọ́wọ́ bá mójútó onídùú báyìí lọ.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú àfáà yín lànà náà ní gbogbo ẹ̀ láti gbọ́. Bẹ́ẹ̀ náà lọ ń bẹ dòní, bẹ́ẹ̀ náà lọ ń bẹ dọ̀la. Nítorí sì fi lé wa lọ́wọ́ náà ní gbogbo kálukú ń ṣe. Ìtumọ̀ kàfẹ́ ká mọ̀ dé gbogbo wa tá a wà ní ẹlòmíì ọmọ gbọ́dọ̀ bàbá ń jojúmọ́, ó sì fẹ́ràn bàbá jùwọ́ tó ń sùn bẹ̀ lọ.
Insha Allah.
Ọ̀rọ̀ ni táwọn èèyàn ń jọ̀ mí. Àmọ́ gbogbo omi yóò tẹ̀yẹ̀ bá wà, tọ́kàn rẹ bá ti ń bẹ́ ń bẹ̀, tọ́kàn rẹ ti ń lọ bẹ̀, ọwọ́ ń bẹ̀ lọ́rùn. Gbogbo wa tá a jọ máa kéwú àwọn bàbá alọ́dọ̀ bàbá prof, bàbá ẹkú àlejò ìdáfútàkàrà rìjálù bìnú àlàdé ihe ọ̀bá ń rí bá wọn.
إذا افتخر الرجال بما لديهم كفانا مفخرا ألا بنوها.
Bọ́ọ̀bá ìmọ̀ wí wí bá.
إذا افتخر الرجال بما لديهم.
Ọ̀dọ́ ọmọ wí bẹ́ẹ̀ pé kàfáánà.
كفانا مفخرا لأنا بنوها. كفانا مفخرا لأنا بنوها.
Sẹ́rí àmúrù nù. Àmúrù nù. Aláàjì àgbà lónìí. Àmúrù darí ni.
إذا افتخر الرجال بما لديهم.
Tí Prof, ẹ̀yin jẹ̀ máa wá gbogbo nǹkan ni ẹ máa lo prof fún.
Dáadáa.
Dáadáa.
Kò dáadáa.
Mo sì aṣọ wípé wà láì wọ́n rẹ́dì. Bàbá rán wọn sẹ́sẹ́ lòun pé gba iṣẹ́ yìí jẹ fún.
Wọ́n sì jẹ. Wọ́n sì jẹ.
Ó sì jẹ́.
N sì ṣe mùjámọ́là.
Hakikatan.
Ẹgbẹ́ mi ẹ̀pamọ́rí.
Allahu akbar.
Kálukú kó ṣe àárín òun àti Ọlọ́run pẹ̀lú àlàdé àgbà kódà. Torí pé Yorùbá fún tàkàrà lè jáàlù.
بما لديهم كفانا مفخرا أنا بنوها. كفانا مفخرا أنا بنوها.
Kò sí nǹkan, kò sí nǹkan, kò sí nǹkan kan. Gbogbo tí ẹ̀ bá nínú tó fi ṣe fáàrí, ẹnìkan bá mi gbẹ́dọ̀, mo ní ẹ gbẹ́dọ̀ yìí dáadáa o. Ó ní, ẹ sì ń tẹnu mọ́kàn wọn gbẹ dáadáa, ẹ mọ̀ pé òun ni ọmọ ọba gbẹ́dọ̀gbẹ́dọ̀ ń lù yìí. Àṣé wọ́n fi
Odò gbígbẹ́ ṣe fàárí.
Tó bá ò ṣe ní fi bàlábí àgbà sí fa. Bàbá mi lọ ẹkú iṣẹ́ o, ó bá tó yìí. Ẹgbẹ́ gbogbo lónìí. Báńkì dàṣẹ ti gbé lọ́wọ́. Báńkì ti wà níbí.
أعانكم الله.
Mo fẹ́ kàmá sí tí Hakan wasidikon, bàbá wa Aláàjì àgbà tí ò tí ì ju oṣù kan lọ, uqsim bi rabbil Kaaba, wọ́n rán mi sẹ́rú Ọlọ́run kan, ẹkún làwa méjèèjì iná la fi túká. Ẹ̀yin ọwọ́ aṣọ ọbẹ̀ bá fẹ́ mọ̀, ẹ máa béèrè tafsir. Bàbá wa tí kọ̀kọ́ jíṣẹ́ wọn fún gbogbo jàmá, àwọn náà ni bàbá wa wálé.
كما الله حياته.
Wọ́n ní àwọn fi ₦250,000 àwọn fi ran bàbá wa Sẹ́ríkí Màlámẹ́, àwọn fi ràn wọ́n lọ́wọ́ gbígbàlejò bàbá wa Aláàjì àgbà. Àwọn ọmọ tó gbà ọjọ́ ti lọ, àwọn kan bẹ tí mo fẹ́ hàn lé mọ̀ bẹ̀rẹ̀ látòrí national missioner. Ẹ jẹ ráìsì yá mi, ẹ kéwú, ẹ tún jẹ ráìsì káì àdúrà gbà kò sáyé ẹ̀tọ́ àsìkò wọ́n jáwèé gbogbo àwọn akéwù bàbá.
100,000 naira.
100,000.
Allahu akbar.
Lájì láàrọ̀. Ok, Muhammad Yakub ọmọ bàbá Amadaji Aliagan, 20,000.
Afáwọn Sulaiman.
Suleiman.
Àjàó.
Àjàó, bẹ́ẹ̀ ni.
Ọmọ bàbá wa.
₦50,000.
Brother Ibrahim.
Ibrahim.
Àjàó.
Àjàó.
Ọmọ ìyá Bẹ́sẹ̀.
₦50,000, ọjọ́ 100.
Allahu akbar.
Nam.
Àwọn ọmọ akéwò bàbá wa.
Àwọn ọmọ akéwú.
Ní tí a jáde ní 1979.
ní 1979, àwọn ọmọ akéwú.
Tí ń jẹ́ 46 years lónìí.
La ilaha, 46 years ago.
Lórí lẹ́ni.
100,000.
Allahu akbar.
Èyí tí 79 la rí, 78 ń kọ́?
Allahu akbar.
Nam. Bàbá wa Musa Olóbì. Nam. Alhaji Madina, àwọn náà débẹ̀, gbogbo àwọn ìyá ilé èlónìí àti gbogbo àwọn ọmọ ilé ojú èlò 230,000.
Allahu akbar.
Abdulfatah Ilayeri.
Abdulfatah Ìláyẹrí.
10,000 naira.
10,000.
Àwọn jàmáà wa.
Allahu akbar.
Àwọn jàmáà wa.
Ìsọ̀ télọ̀.
Ìsọtélọ̀.
Nínú ilé bàbá Imam.
Àwọn
10,000 naira làwọn náà mú.
Gbogbo àwọn ọmọ ilé èlò lẹ́la dá? 230,000.
Allahu akbar.
Sẹ́kọ̀ọ̀rọ̀ mú.
230.
230.
Aláàjì Sùúrù ọlọ́jẹ́ ó support mi ní ìtẹ̀ tí ìnáwó, ó ló support mi pẹ̀lú 50 pájú.
Aláàjì Tájù Sùúrù ọlọ́jẹ́.
Ìjọba mọ́tàlásí lélẹ́yìí o, Sùúrù èmù tiẹ̀ wá ní.
Hello? 100,000.
Àkáǹtì.
Jama mọ́sálásí àlẹ́ àgbẹ̀ 100,000.
Àbá wa Abdulkabir.
Àfáwọn Abdulkabir.
Ó lè márùn-ún.
Òun lè márùn-ún.
Láyẹrí.
Láyẹrí 5,000. Ìwájú dín
Ìmáàmù Alfausi.
Ìmáàmù wa nínú àwọn akéwù bàbá.
Alfaus.
Alifaus.
Màmá wa lókè.
Màmá wa lókè lè láyẹrí.
20,000. Alfaus. Sàràjùdín Alfaus.
Iṣẹ́ tó ẹ̀rọ kò yẹ.
Ẹ a wà darí sí ọ̀dọ̀ Nàkí First.
Bulldozer.
Àti ń gbọ́, àti ń gbọ́, àti ń
Gbogbo àwọn ọmọ ti dá 230,000.
Arúgbó lọ́dọ̀ Ọlọ́run.
Ọmọ bàbá àdínní Alfa Ṣòro Àlífà Fenam.
20,000.
20,000 naira.
Bọ́ọ̀ gbogbo oníkálukú láti ní odi Alhaji Usman láti ní odi.
Màmá wa sí wa ní wọ́n Alámísì mísì.
Tọ́ ìṣẹ́tẹ̀ ní ajé náà. Bàbá wa Àjàrà 20,000 naira. Honorable Commissioner ọmọ bàbá
Support bàbá ní 50,000.
50,000 naira. Masha Allah.
Ọlọ́run bẹ́bẹ̀.
Ọlọ́run gbẹ́gbẹ́.
Ọlọ́run bá pẹ̀lú rẹ̀.
Naam. Naam. Afakàlà. Àwọn jàmáà mọ́ṣáláṣí alágbàdo. Ajáde àgbà.
Jama ti mọ́sálásí ní alágbàdo 10,000 naira.
Iṣẹ́ tó Iṣẹ́ tó ọ̀bẹ̀ wá. Adélẹ̀. Ká máa lọ bí rápà ní ọlọ́pàá rẹ̀.
Àlọ́ ọ̀gbọ̀n lábàá à ń lọ sí ọ̀dọ̀ prof, wọ́n lè ní ànáǹsì tí wọ́n. Àwọn sọ̀rọ̀ prof.
Gbogbo èyí ti ń ṣe lábẹ́ kan.
Iṣẹ́ ayọ̀ sí àlàjì àgbà ni.
Pọfẹsọ Kúrágà lónìí káwọn sọ̀pọ̀tì o, bàbá làwọn sọ̀pọ̀tì o, bàbá ẹ̀kọ́. Náà, náà, àti bẹ̀rù.
Alhamdulillah. Bàbá wa Professor Kuranga, wọ́n ní owó táwọn wálẹ̀ kan, wọ́n ní prof táwọn sọ̀pọ̀tì bàbá sẹ́kì Màlàmí làwọn sọ̀pọ̀tì.
Ó kù sẹ́kù márùn-ún.
Ọ̀yà.
Kílógù.
Bàbá Mọ́gàjí Àgbájé.
Ayé
Bàbá wa mọ́gàjà káyé 5,000 naira. Ọmọ kílógù.
Gẹ́gẹ́ bí ìdùnnú wa níwájú bàbá wa sẹ́kì Màlàmí àti iṣẹ́ tí wọ́n sì rán bàbá wa prof látàárọ̀ tí wọ́n jẹ́ wá sí wọ́n jẹ́ fún ọjọ́ sẹ́ tara wọn.
Náà, náà.
Tó ní à níta wá sí náà nù. Bàbá wa prof wọ́n dákàrà sọ̀dá àbúṣe Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Kí máa rán náà lókè.
₦1 million.
Allahu Akbar. Ẹ̀sán Allahu Akbar. Ẹ̀sán Allahu Akbar. Ẹ̀sán Allahu Akbar. Alhamdulillah. Bàbá wa gbà Sarki malamai níwájú bàbá Bàbá wa Professor Abubakar Siddiq Alimami Yakubu Ali Àgbà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà sọ̀pọ̀tì centenary tá a gbé wá sí rẹ̀ wá wájú àfáà wa àgbà bàbá Sarki malamai.
Insha Allah.
Bàbá wọn ní wá sí àgbà ní mọ́sálásí ńlá nílọrin.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà ń sọ̀pọ̀tì ìjókòó centenary ìjókòó àlàjá rẹ̀ pẹ̀lú ₦1 million.
Allahu akbar kabira.
Ẹ wá gbogbo tí wọ́n ti ń kà látàárọ̀, gbogbo tí wọ́n ti ń kà látàárọ̀. Ọlọ́run o, Ẹ dákun jàmọ́, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ yìí.
Ọlọ́run.
Wíwá wa sílẹ̀ ọ̀dọ̀ àwọn àlùfáà wa, àlùbáríkà là ń lépa kì í.
Ó ní o.
Bálájí àgbà ti wá tó lọ́dọ̀ wọn ni wọ́n fi ń ṣe.
La ilaha illallah.
Kì í ṣe bá a fi mọ́jẹ̀mọ́ kalẹ̀ pé bí a bá dé òru báyìí lẹ gbọ́dọ̀ ṣe.
Rárá.
Bí bàbá ti rí lọ́dọ̀ kálukú ni wọ́n ń ṣe.
Kò sí ìjìbárù bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ lòmí ọmọọ̀rọ̀ ọmọ ọ̀rọ̀ eyé.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ eyé, ọ̀rọ̀ eyé.
Ìwíkú náà mọ̀ lè wí.
A ní wọ́n ń pawó kí. Àmọ́ kìí ṣe páwa kódà gbogbo ètò ẹ́ńjìn ni, àgàdá àbíjókòó ni, tẹ́ǹtì ni, gbogbo ẹgbẹ́ tí wọ́n ti ń dára àwọn à ń bà ńlẹ̀ bẹ́ẹ̀ ni.
Insha Allah.
Láti fi gbàlejò bàbá wa.
Bàbá Mas'ud Alásìnrín. Bàbá Mas'ud Alásìnrín. Wọ́n lé wọ́n ti lọ́rọ̀ àwọn bàbá wa.
Bàbá wa tẹ́tí máa lẹ̀ mẹ́yìn Wọ́n ní gbogbo ètò tẹ́ bá àga ẹ́ńjìnì tí ń sọ̀rọ̀ gbogbo ẹ̀ pátá àwọn ọmọ akéwìn wọ́n ṣètò rẹ̀.
Náà. La ilaha illallah.
Kìí ṣe pé Zúmúrà lọ́sètò rẹ̀ nígbà ìlú tẹ́lẹ̀ bá ń dé òun tí ń túmọ̀ sí pé nǹkan ìgbàlejò wá gán, nǹkan ìnáwó ńláńlá ni wọ́n fi ń gbàlejò.
Wallahi.
Bàdàjì àgbà tí wá tó lọ́dọ̀ wọn ni wọ́n fi ń gbàlejò yìí.
Ó ti rí bàbá.
Ọlọ́run o, ẹ̀ bá ń sọ pé Allah.
Allah.
Ọlọ́run o.
Allah.
Ọlọ́run o.
Allah akbar.
Bàbá sẹ́ńkì màlàmẹ́ dákun Ọlọ́run. Àlékún ọkọ ara, àlékún àlàáfíà, Ọlọ́run bá wa ṣe ogún ẹ̀ fún yín.
Àmín.
Àlékún gbogbo ẹ̀mí Ọlọ́run bá jogún ẹ̀ fún yín.
Àmín.
Wá dákun, àlékún ogún ọlọ́mọdé ẹ̀rí lára gbogbo wa.
Àmín.
Àlékún ogún mọ̀jẹ̀ ẹ̀rí lára wa.
Àmín.
Professor Abubakar Siddiq Alimami Yakubu Ali Àgbà, dákun Ọlọ́run kúrò ẹ̀mí yín.
Àmín.
Má sì jẹ́ sì ṣe.
Suleiman Busiri, 50,000 wọ́n ti wọlé.
Suleiman Busiri, Suleiman Busiri, 50,000 tí wọ́n wí, wọ́n ti wọlé, wọ́n ti gbàgbá nọ́mbà. Ẹ̀kọ́ ní iye wa bá ti pọ̀ tó yìí. Fatiha Ayatul Kursi yìí fún bàbá wa Sẹ́kí Màlámẹ́ àti gbogbo tọ̀rọ̀ lára wọn. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-sirata al-mustaqima. Sirata alladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. آمين. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. آمين.
آمين.
بسم الله قل هو الله. Àwọn àgbàlagbà tí bàbá sókè padà ní tara wọn jáde àtàwọn arúgbó wa tá jẹrẹ sí wọn lọ́ba kẹ́ gbogbo wọn.
Àmín.
Bismillah qul huwa Allah.
Bismillahir Rahmanir Rahim.
Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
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 Chairman dáwà, bàbá wa dáwà. Wọ́n ní bí àlàrúbá ẹjọ́ 7 pẹ̀lú ògbó Ọlọ́run, ilé ìlàlà ń lọ.
Insha Allah.
Bàbá wa gbà ilé ìlà bàbá mọ́mọ́lẹ́ àná.
Insha Allah.
Àmàdá lọ síbi rábànà ìtàn bàbá bá ní ká lọ. Ìtàn bàbá bá ní ká àwọn tí wọ́n bá tí gbogbo wà nìyí.
Kágbéra bàná sí.